Mátíù orí 23. Nígbà náà ni Jésù wí fún ìjọ ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, àwọn akọ̀wé pẹ̀lú àwọn Farisí jókòó ní ipò Mósè. Nítorí náà, ohunkóhun gbogbo tí wọ́n bá wí pé kí ẹ kíyèsí, ẹ máa kíyèsí wọn kí ẹ sì máa ṣe wọ́n. Ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, nítorí tí wọ́n á máa wí, ṣùgbọ́n wọn kì í ṣe. Nítorí wọ́n á di ẹrù wúwo tí ó sì ṣòro láti rù, wọ́n á sì gbé e ka àwọn ènìyàn lé èjìká, ṣùgbọ́n àwọn tìkálára wọn kì yóò fi ìka kan ẹrù náà. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ wọn ni wọ́n ń ṣe nítorí kí àwọn ènìyàn kí ó bá lè rí wọn. Wọ́n sọ fílíkítẹ́rì wọn di gbígbòòrò, wọ́n fi kún ìṣẹ́tí aṣọ wọn. Wọ́n fẹ́ ipò ní ibi àsè àti ibùjókòó ọlá ní sínágọ́gù àti ìkíni lí ọjà, àti kí àwọn ènìyàn máa pè wọ́n Rábì, Rábì. Ṣùgbọ́n kí a má ṣe pe ẹ̀yin ní Rábì, nítorí pé ẹnìkan ni olùkọ́ yín, àní Kristi. Ará sì ni gbogbo yín. Ẹ má sì ṣe pe ẹnìkan ní baba yín lí ayé, nítorí ẹnìkan ni baba yín, ẹni tí ń bẹ lí ọ̀run. Kí a má sì ṣe pè yín ní olùkọ́ni, nítorí ọ̀kan li olùkọ́ni yín, àní Kristi. Ṣùgbọ́n ẹni tí ó bá pọ̀jù nínú yín, òun ni yóò jẹ́ ìránṣẹ́ yín. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ara rẹ̀ ga li a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀ li a ó gbé ga. Ṣùgbọ́n ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin sé ìjọba ọ̀run mọ́ àwọn ènìyàn. Nítorí ẹ̀yin tìkálára yín kò wọlé, bẹ́ẹ̀ li ẹ̀yin kò jẹ́ kí àwọn tí ń wọlé kí ó wọlé. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin jẹ ilé àwọn opó run, àti nítorí àṣehàn, ẹ̀ ń gbàdúrà gígùn. Nítorí náà li ẹ̀yin ó ṣe jẹ̀bi pọ̀jù. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń yí òkun àti ilẹ̀ ká láti sọ ènìyàn kan di aláwọ̀ṣe. Nígbà tí ó bá sì di bẹ́ẹ̀ tán, ẹ̀yin á sọ ọ́ di ọmọ ọ̀run àpáàdì nígbà méjì ju ara yín lọ. Ègbé ni fún yín, ẹ̀yin amọ̀nà afọ́jú, tí ó ń wí pé, ẹnikẹ́ni tí ó bá fi tẹ́ḿpìlì búra, kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi wúrà tẹ́ḿpìlì búra, ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo li ó pọ̀jù, wúrà tàbí tẹ́ḿpìlì tí ń sọ wúrà di mímọ́? Àti pé ẹnikẹ́ni tí ó bá fi pẹpẹ búra, kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi ẹ̀bùn tí ó wà lórí rẹ̀ búra, ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo li ó pọ̀jù, ẹ̀bùn tàbí pẹpẹ tí ń sọ ẹ̀bùn di mímọ́? Ǹjẹ́ ẹni tí ó bá fi pẹpẹ búra, ó fi búra àti ohun gbogbo tí ó wà lórí rẹ̀. Ẹni tí ó bá sì fi tẹ́ḿpìlì búra, ó fi búra àti ẹni tí ó ń gbé inú rẹ̀. Ẹni tí ó bá sì fi ọ̀run búra, ó fi ìtẹ́ Ọlọ́run búra àti ẹni tí ó jókòó lórí rẹ̀. Ègbé ni fún yín, Ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń san ìdámẹ́wàá míńtì àti ánísè àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láìṣe. Ìdájọ́, àánú àti ìgbàgbọ́, wọ̀nyí li ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe, ẹ̀yin kì bá sì fi wọ̀n-ọn-nì sílẹ̀ láìṣe. Ẹ̀yin afọ́jú amọ̀nà, tí ń ṣe kántí-kántí tí ó ń gbé ìbákasíẹ mì. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń fọ òde ago àti àwo pọ̀kọ̀ mọ́, ṣùgbọ́n inú wọn kún fún ìrẹ́jẹ àti wọ̀bìà. Ìwọ afọ́jú Farisí, tètè kọ́ fọ èyí tí ń bẹ nínú ago àti àwo pọ̀kọ̀ mọ́ ná, kí òde wọn kí ó lè mọ́ pẹ̀lú. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin dàbí ibojì funfun tí ó dára lí òde, ṣùgbọ́n nínú wọn kún fún egungun òkú àti fún ẹ̀gbin gbogbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹ̀yin pẹ̀lú farahàn lí òde bí olódodo fún ènìyàn, ṣùgbọ́n nínú ẹ kún fún àgàbàgebè àti ẹ̀ṣẹ̀. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin kọ́ ibojì àwọn wòlíì, ẹ̀yin sì ṣe isà òkú wọn àwọn olódodo lí ọ̀ṣọ́. Ẹ̀yin sì wí pé, àwa ìbá wà lí ọjọ́ àwọn baba wa, àwa kì bá lí ọwọ́ nínú ẹ̀jẹ̀ àwọn wòlíì. Ǹjẹ́ ẹ̀yin li ẹlẹ́rìí fún ara yín, ẹ̀yin li àwọn ọmọ àwọn ẹni tí ó pa àwọn wòlíì. Ǹjẹ́ ẹ̀yin kúkú kún òṣùwọ̀n baba yín dé òkè. Ẹ̀yin ejò, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹ̀yin ó ti ṣe yọ nínú ẹ̀bi ọ̀run àpáàdì? Nítorí náà, kíyèsi i, èmi ń rán àwọn wòlíì àti amòye àti akọ̀wé sí yín, òmíràn nínú wọn li ẹ̀yin ó pa, tí ẹ̀yin ó sì kàn mọ́ àgbélébùú, àti òmíràn nínú wọn li ẹ̀yin ó nà ní sínágọ́gù yín, tí ẹ̀yin ó sì ṣe inúnibíni sí láti ìlú dé ìlú, kí gbogbo ẹ̀jẹ̀ àwọn olóòótọ́ tí a ti ta sílẹ̀ lé ayé bá lè wá sórí yín, láti ẹ̀jẹ̀ Ábẹ́lì olódodo títí dé ẹ̀jẹ̀ Sakaraiah ọmọ Barakiah, ẹni tí ẹ̀yin pa láàrín tẹ́ḿpìlì àti pẹpẹ. Lóòótọ́ ni mo wí fún yín, gbogbo nǹkan wọ̀nyí ni yóò wá sórí ìran yìí. Jerúsálẹ́mù, Jerúsálẹ́mù, ìwọ tí ó pa àwọn wòlíì tí ó sì sọ òkúta lu àwọn tí a rán sí ọ pa. Ìgbà mélòó li èmi ń fẹ́ ràdọ̀ bò ọ́ àwọn ọmọ rẹ bí àgbébọ̀ ti í ràdọ̀ bo àwọn ọmọ rẹ̀ lábẹ́ apá rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Sá wò ó, a fi ilé yín sílẹ̀ fún yín lí ahoro. Mo sì wí fún yín, ẹ̀yin kì yóò rí mi mọ́ láti ìsinsìnyí lọ títí ẹ̀yin ó fi wí pé, Olùbùkún li ẹni tí ń bọ̀ wá lí orúkọ Olúwa.